Ẹ̀yin talájíkẹ́, kì í mọ̀ ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá gbọ́ àbí tẹ́ ẹ rí ní social media lèèyàn gbọ́dọ̀ máa fi hùwà. Èyí tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ rí pé ó ṣe yín láǹfààní, òun lẹ̀ mọ̀ múlò. Èyí tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ wo sàkún rẹ̀, tẹ́ ẹ rí pé oko ò parun ni, ẹ mọ̀ ní mú lò. Nígbà ẹ ní wọ́n ní ẹ máa múnú ara yín dùn, ẹ fi ilé kíkọ́, ẹ fi múnú ara yín dùn, ẹ fi mọ́tò rírà, ẹ fi múnú ara yín dùn, ẹ fàṣeyọrí, ẹ fi múnú ara yín dùn. Ẹ wá lọ mú two some, three some lẹ́yìn fi ń múnú ara tí ń dùn. Ẹ̀yin kan wá jáde wípé lágbájá, èyí tẹ́ ẹ bá lé ọkọ àwọn èèyàn jẹ́ tó. Ilé ọkọ ta ni? Sán bá délé ni. Tẹ́ni ẹlẹ́ni bá sọ̀rọ̀, tó bá wù ú ni kó mú lò, bí ò bá wù ú kó má mú lò. Àbí tán bá ní ẹ lọ, ẹ mọ́ sáré lọ, ẹ lọ kó sẹ́nu tírélà, ṣé wọ́n lọ kó sí? Tán bá ní omi lówó yáyàyà o, ẹ gbé kẹ́ ẹ dà léra yín lórí o, ara yín ò gbó tòrò ní o, kò ní ìdí pé ń lo cream mọ́, ṣé wọ́n ò gbomi gbóná wọ́n ò dà léra? Àwa ni ká mọ ohun tá à ń ṣe. Kì í ṣe gbogbo ohun tójú bá rí, tí etí gbọ́, tí ẹnu sọ, lèyàn ó múlò o. Èyí téèyàn bá gbọ́, téèyàn wò pé èyí mú làákàyè dání, ó mọ̀ lèyàn ó múlò. Èyí téèyàn bá rí, téèyàn rí pé tí n bá tẹ̀lé kò ní kó mi sí yọ́yọ́, ó mọ̀ lèyàn ó mú sójú ìṣe. Kéèyàn má fi ọwọ́ ara rẹ̀ ba tara ẹ̀ jẹ́, kó wá mọ̀mọ́ sọ wípé ẹ torí pé lágbájá kan sọ pé, lágbájá wo? Ẹ̀yin gẹ́gẹ́ bí ènìyàn, ẹ lè jókòó kẹ́ ẹ dánú rò mọ́. Ẹ jẹ́ á mọ́ ṣọ́ra o. Ẹ má jẹ́ á tira wa sóko ìparun o. Ká má sọ pé èèyàn ló tì á sí o. Àgbà ń tara o. Alájíkẹ́ rí iná.